والصلاة والسلام على رسول الله نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run, àtọrọ ìkẹ́ àti ìgẹ́ rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Hadith eléyìí tí ó kẹ́yìn ní báàbù fi man sanna sunnatan hasana aw sayyi'a, ojúpọ̀nà gbogbo ẹnikẹ́ni tí ó bá pilẹ̀ dáadáa àbí ẹnikẹ́ni tí ó bá pilẹ̀ àìdáa, kí ni ẹ̀ṣẹ̀ tí ó wà fún? وعن ابن مسعود رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال: ليس من نفس تقتل ظلما إلا كان على ابن آدم الأول كفل من دمها، لأنه كان أول من سن القتل. متفق عليه. Afáwọ̀ Abdullahi ọmọ Mas'ud wọ́n gbọ́ ẹgbà wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Òjíṣẹ́ Ọlọ́run ọba ní kò ní sí ẹ̀mí kan tuqtalu dhulman tí wọ́n bá pa nítàbòsí. Nínú ọ̀rọ̀ yìí, tẹ̀míyìz ó wà ń bẹ̀ pé zulman nítàbòsí, torí pé qad tuqtalu an-nafsu bil-haqq, ẹni tó pààyàn tán pa òun náà padà, wọn ò ṣàbòsí fún un, torí pé al-jazā'u min jinsil 'amal, ẹ̀san yóò máa wáyé látara ìtẹ̀yàn náà bá ṣe ni owó ti gbẹ̀san. Ẹni tó pààyàn wọ́n pa òun náà padà. Ṣùgbọ́n gbogbo ẹ̀mí tí wọ́n bá pa nítàbọ̀sí, illa kana ala ibn Adam al-awwal kiflun min damiha, kò ní sí ẹ̀mí kan tí wọ́n pa nítàbọ̀sí àyàfi kó jẹ́ pé ọmọ Ádámà, ọmọ ànábì Ádámù alayhi salam àkọ́kọ́ ni yóò máa ní kiflun min damiha, yóò nípìn níbi ìtàjẹ̀sílẹ̀ wọn, ẹ̀ṣẹ̀ ìtàjẹ̀sílẹ̀ wọn, wọn ó kọ ìpín ẹ̀ṣẹ̀ lẹ̀ fún ẹni tí ó kọ́kọ́ ta ẹ̀jẹ̀ ọmọlàkejì sílẹ̀, tí í ṣe ọmọ ànábì Adam. Òun náà ní Kọ́bíl. Kọ́bíl ó pa ọmọ ìyá rẹ̀ Hábílà, wa qatala Qabilu Habil li'annahu kana awwala man sanna al-qatla, torí pé nínú ìtàn ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ pààyàn láyé, ẹni tó kọ́kọ́ pilẹ̀ ẹ̀ṣẹ̀ ìpa ènìyàn nínú ìtàn ọmọnìyàn, òun náà ni Kọ́bílà tí í ṣe ọmọ Adam, ọmọ ànábì Adam. So ìdí ni tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ẹgbàá wa hadith Abdullahi ọmọ Mas'ud pé kò ní sí ẹnìkan láyé títí tá yóò fi parẹ́ tó bá gba ẹ̀mí ọmọlàkejì nítàbòsí, onítọ̀hún yóò lẹ́ṣẹ̀ Níwájú Ọlọ́run pé ó pààyàn. Bẹ́ẹ̀ sì ni ẹni tó kọ́kọ́ ṣe ẹ̀ṣẹ̀ yẹn rí nínú ìtàn, òun náà ní sáláì má gba ìpín nínú ẹ̀ṣẹ̀ yẹn, nítorí pé òun ló kọ́kọ́ pilẹ̀ ìwà láabi yìí. Hadisi yìí ń bẹ pẹ̀lú ẹgbàá wa kan yìí náà nínú tírà Imam Bukhari àti Muslim, ìtumọ̀ muttafaqun alayhi òlélẹ̀. Hadithi yìí, ọ̀rọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ó jẹ́ kó di mímọ̀ fún wa wípé gbogbo ẹnikẹ́ni tó bá pilẹ̀ dáadáa tí ayé sì ń rí dáadáa ọ̀hún, tí wọ́n tún ń ṣe dáadáa yẹn lójú rẹ̀ ní àbí lẹ́yìn rẹ̀, Ọlọ́run yóò fún onítọ̀hún ní ẹ̀san rẹ̀. Tí ò bá sì sí ń bẹ̀, gbogbo àwọn tó bá ń ṣe nǹkan yẹn náà, ẹni yóò tún máa ní ẹ̀pín ẹ̀san dáadáa lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé òun ló kọ́kọ́ pilẹ̀ dáadáa yẹn. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni tó bá kọ́ pilẹ̀ aburú, ẹnìkan nínú ọkùnrin ló kọ́kọ́ fi yẹtí sétí tí àwọn èèyàn náà fi ń kọ́ṣe ẹ̀. Irúfẹ́ ọkùnrin tó kọ́kọ́ dánrú eléyìí wò yóò máa gba ẹ̀ṣẹ̀ gbogbo ẹni tó bá tún fi yẹtí sétí láyé, nítorí pé òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ táwọn èèyàn kọ́ṣe. Ọmọkùnrin tó kọ́kọ́ dirun, ẹ̀ṣẹ̀ yìí yóò jẹ́ ti ẹni yẹn. Gbogbo ọkùnrin tó bá tún wá ń di irun, ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ yóò ní ìpín nínú ẹ̀ṣẹ̀ gbogbo wọn náà. Ọmọkùnrin tó kọ́kọ́ bẹ̀rẹ̀ kí ṣòkòtò máa jábọ́ ń dì náà ń pè ní zagin, ẹni tó bá kọ́kọ́ ṣe rí, gbogbo ẹni tó bá tún ṣe láyé pátá, ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ yẹn yóò máa gba ìpín ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, torí pé òun ló kọ́kọ́ pilẹ̀ ìwà burúkú, ìwà aláìlẹ́kọ̀ọ́ yìí. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ìwà pálapàla èyí tó tako ìfẹ́ tọlọ́run, ẹni tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ tí gbogbo èèyàn wá bẹ̀rẹ̀ sí ní kọ́ṣe ẹ̀, bẹ́ẹ̀ ni yẹn ṣe lẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ náà ni ó tún máa gba ẹ̀ṣẹ̀ lórí gbogbo ẹni tó bá ń gbogbo wà bẹ́ẹ̀. Àpèjúwe eléyìí náà ni ẹni tó bá kọ́ ṣe dáadáa, tó pilẹ̀ iṣẹ́ dáadáa, yóò gba ẹ̀san dáadáa lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tó bá tún wá ń ṣe dáadáa yẹn náà, onítọ̀hún náà yóò tún máa gbẹ̀san lórí gbogbo àwọn tí wọ́n ń ṣe dáadáa. Eléyìí tí Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa yìí, yufidu at-targhiba wat-tarhiba, ó ń ṣe wá lójú kòkòrò láti lè jẹ́ ká múra sí ìwà dáadáa, iṣẹ́ rere eléyìí tó wà níbàámu alladhi yuwafiqu ash-shar'a, èyí tó dọ́gba pẹ̀lú òfin Ọlọ́run. Bákan náà ó sì ń kì wá nílọ̀ kábà lè jáwọ́ níbi ìwà aláàbí, ìwà tí ò dáa, ìwà ẹ̀ṣẹ̀, nítorí pé bẹ́ni tó ṣẹ̀ bó ṣe lẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ náà ni tó bá ti jẹ́ kó ń lọ́kọ́ bẹ̀rẹ̀ nǹkan yẹn ló pilẹ̀ rẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá tún ṣe nǹkan yẹn lẹ́yìn tiẹ̀, ẹni yẹn náà ó tún máa nípìn nítorí pé òun ló kọ́kọ́ fara ìwà ẹ̀ṣẹ̀ náà. Kọ́lọ́run bá kó sọ wá mẹ́. Sọlẹ̀ ní alhadith eré tó kàn ní báàbù man sanna sunnatan hasana aw sayyi'a. Báàbù eléyìí tó tẹ̀lé, báàbùn fi dilalati ala khairin wa du'a ila huda aw dalala. Ojúpọ̀nà míì tún lélẹ́yìí, èyí tó ń sọ nípa ìmọ̀ júwe dáadáa àti ká sì máa pe àwọn èèyàn sí ojú ọ̀nà àmà, àbí ìmáa pe àwọn èèyàn sójú ọ̀nà àánú. Ọ̀kanú méjì náà ní pèpè tọmọnìyàn ń pè. Ara wọn tí wọ́n ń pè ní sójú ọ̀nà èyí tó tọ́, bẹ́ẹ̀ sì ni ààrẹ àwọn èèyàn tí wọ́n ń pèpè sójú ọ̀nà àánú. Ọlọ́run kó ṣọ́ wa ńbẹ̀. Qala Allahu ta'ala, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga ọ̀sán náà al-Qur'an al-Karim, a'udhu billahi minash shaitanir rajim, wad'u ila rabbik.
Ọlọ́run ní ìrẹ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, pèpè pé àwọn ẹ̀dá sí ojú ọ̀nà Ọlọ́run ọba rẹ̀. Ojú ọ̀nà Ọlọ́run là á pè èèyàn sí, a kì í pè èèyàn sójú ọ̀nà èṣù. Pípépè ọ̀nà méjì náà ló pín sí, àbí ká sọ pọ́nà mẹ́ta. Ìpèpè sí ojú ọ̀nà Ọlọ́run, ìpèpè kan nìyẹn. Ìpèpè sí ojú ọ̀nà èṣù, ìpèpè kan nìyẹn. Ad-da'watu ila nafs, ìpèpè ẹlẹ́ẹ̀kẹta ó ní kó máa pe àwọn èèyàn lọ sọ́dọ̀ ara rẹ̀. Ká sọ pé Ọlọ́run là ń pèpè, ojú ọ̀nà Ọlọ́run là ń pè àwọn èèyàn sí, ṣùgbọ́n tá a bá wò dáadáa, ẹ rí pé ara rẹ̀ ló ń polówó, ó ń polówó ọjà òun ní, kì í ṣe pójú ọ̀nà Ọlọ́run ló ń polówó, ló ń pa àwọn èèyàn sí. Àwọn ìpèpè yìí, ọ̀kan nú ẹ̀ òun náà ló dáa, ká pe àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run, ká sún àwọn èèyàn mọ́ Ọlọ́run. Kì í ṣe wípé ká sọ àwọn ènìyàn di ẹrú wa, kì í ṣe pé ká pe àwọn èèyàn sọ́dọ̀ ara wa kí a sọ wọ́n di oúnjẹ. Eléyìí ó lòdì sífẹ̀ẹ́ tọ́lọ́run subhanahu wa ta'ala. Ká pe àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run, ká jẹ́ káwọn ènìyàn kún ó dá Ọlọ́run tó dá wọn mọ̀, kí wọ́n mọ̀ yàtọ̀ láàárín ẹ̀dá àti adẹ́dá. Ọlọ́run bá pa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó pa á láṣẹ. Ọlọ́run bá ní wad'u ila rabbik, ìrẹ́ Ànábì sallallahu alayhi wa sallam, pèpè sí ojú ọ̀nà Ọlọ́run ọba rẹ̀. Ọlọ́run ọba sọ pé pèpè síra rẹ̀. Kí á kíyèsí eléyìí. Ẹlòmíì ó bọ̀ sórí atẹ́gùn, wàásù ló lóun ṣe, ṣùgbọ́n ara rẹ̀ ló ń pèpè sí. Ó lé níbẹ̀ ṣe ń wò wọ́n yìí, gbogbo ẹni tó bá jẹ́ bákan, òun ó fún yín ní fóònù nọ́mbà òun, ẹ wá yọjú sóun. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ kí á kíyèsí. Wa qala ta'ala, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ gá sọ fún aláyè mi inú al-Qur'an, Ọlọ́ni ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izati al hasana. Ọlọ́run ọba ní ilẹ̀ Ànábì sallallahu alayhi wa sallam, pèpè sí ojú ọ̀nà Ọlọ́run ọba rẹ̀ pẹ̀lú ọgbọ́n, wal maw'izati al hasana, àti wáàsí èyí tó rẹwà jùlọ. Kí ni túmọ̀ al-hikma? Al-hikma wad'u shay'in fi mahallihi, hada aslu al-hikma. Nítorí ní al-hikma, òun náà ni kéèyàn ó gbé nǹkan ka ibi tó yẹ kéèyàn ó gbé ka. Anzilu an-nasa manazilahum. Àwọn èèyàn tí a ń bá sọ̀rọ̀, ká bá wọn sọ̀rọ̀ bi qadri uqulihim, lọ́nà tí ọ̀rọ̀ yẹn yóò fi yé wọn, lọ́nà tí ó ṣe déédéé pẹ̀lú làákàyè wọn. Eléyìí náà ń pè ní alhikma. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó pa òjíṣẹ́ ńlá Muhammad láṣẹ wípé kó pe àwọn èèyàn, kó pèpè lọ sójú ọ̀nà Ọlọ́run Ọba rẹ̀ bilhikma, pẹ̀lú ọgbọ́n. Ọgbọ́n ń bí ìyàtọ̀ ń bẹ láàárín ọgbọ́n àti ète. Ọlọ́run ò ní kánàbí ó pèpè lọ sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú ète. Mùsùlùmí kì í pè èèyàn lọ sójú ọ̀nà Islam pẹ̀lú ète. Bí o sọ fún wípé ìwọ wá kírun, tó bá ti kírun, tó bá ti délé, ó bá 5,000 naira lábẹ́ bẹ́ẹ̀dì rẹ̀. Ó wá dọ́gbọ́n, ọlọ́ba kó ọlọ́kó 5,000 síbẹ̀. Nígbà tó wá kírun tán tó délé, ọba bá 5,000. Ah, àsọyẹ kóhun ti máa kírun láti ẹ̀jẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kírun. Ètè lélẹ̀. Níjọ́ tó bàbá kówó síbẹ̀, tó bá rò pé èní òun ní 5,000 tó sì kírun, tí ò bá rówó ń bẹ̀, kò tún kírun wá. A kì í pèpè nínú Islam pẹ̀lú ìtànjẹ.
A kì í pèèyàn sínú Islam pẹ̀lú irọ́. A kì í pèèyàn sínú Islam pẹ̀lú ète. Ọlọ́run bá ní ẹ pèpè sójú ọ̀nà Islam bil hikma, pẹ̀lú ọgbọ́n. Ọgbọ́n òun náà ní ká sọ bó bá ṣe rí. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run ọba ó pa Nábì sallallahu alayhi wa sallam láṣẹ, ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izati hasana. Ọlọ́run rẹ̀ Ànábì sallallahu alayhi wa sallam, pèpè sí ojú ọ̀nà Ọlọ́run ọba rẹ̀ bil hikma, pẹ̀lú ọgbọ́n. Àṣàlàyé fún wa pé ọgbọ́n tọ́lọ́run sọ bí kìí ṣe ète, kìí sì ṣe irọ́, kìí sì ṣe 419. Al-hikma huna wad'u shay'in fi mahallihi. Ó náà ní kí a sọ nǹkan bí nǹkan bá ṣe rí, ká sọ nǹkan bí nǹkan bá ṣe rí, kí a sì máa báwọn èèyàn sọ̀rọ̀ ní ọ̀nà tí àwọn èèyàn ó fi gbàgbọ́ yé ọ̀rọ̀ tí a bá ń bá wọn sọ. Yorùbá ní arẹ́nibánisọ̀rọ̀ ó kú kí ni o, ó kú àti gbọ́. Ǹjẹ́ ní ẹni tó bá ní sọ̀rọ̀ náà tó sọ lọ́nà tá a fi gbọ́ yé? Torí pé tí ò bá sọ lọ́nà tí ó fi yé wa, ó ṣeé ṣe ká má gbọ́ yé. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó pa ànábì láṣẹ sallallahu alayhi wa alihi wa sallam pé ká nàbí al-hikma wad'u shay'in fi mahallihi. Ntí jẹ́ hikma ni wa anzilu an-nasa manazilahum wa haddithu an-nasa bi qadri uqulihim. Ẹ máa gbé oníkálukú sí ààyè tí ó fi gbọ́ ọ̀rọ̀ tẹ́ ń bá a sọ, tí ó fi lè gbọ́ yé. Annasu thalatha, mẹ́ta ni èèyàn nígbà tí a bá fẹ́ bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Ẹlòmíín bẹ mu'anid, àbí ká sọ wípé ẹni tó ṣe wípé jahil, aláìmọ̀kan ni, wa huwa khaliyu dhihin, ọpọlọ rẹ̀ kò mọ nǹkan kan rárá. Kódà bẹ́ẹ̀ bá sọ pé Ọlọ́run, ó lè ní Ọlọ́run wò, ṣùgbọ́n bó ṣe ń sọ̀rọ̀ ó ti mọ̀ wípé kò yé ní lójú kò sọ bẹ́ẹ̀. Ó wá farabalẹ̀ láti ṣàlàyé fún, torí pé alladhi la ya'lam, ẹni tí ò bá mà, yajibu alayna an nu'allima. Ọ̀ràn yẹn ló jẹ́ fún wọn tó bá mà láti kọ́ ẹni tí ó mọ̀, torí pé àìmọ̀kan ó ṣàgbà ẹni tí ò bá ti nímọ̀. Àwọn kan nìyẹn nínú èèyàn ní tó rò pé yé, àní òye. Ẹlẹ́ẹ̀kejì, ó náà ní al-mustarshid awil mustazid, ẹni tó mà ṣùgbọ́n níbi tí mímọ̀ rẹ̀ yẹn ó níbi tó dé. Mathalan, ó sọ pé bí nǹkan báyìí ṣe rí rèé, ẹni ẹ bá takò ọ. Ó nídìí tó wọn fi gbọ́rọ̀ rẹ ni wípé òun kà á nínú tírà al-Muqaddimatul Izziyya wípé bọ́rọ̀ ìṣeré bó ṣe rí rèé ala madhhab Imam Malik. Wọ́n sì sọ fún pé súnà ní tí súnà gbé wá òun lélẹ̀. Ó gbọ́dọ̀ ṣe sùúrù pẹ̀lú ẹni yẹn, torí pò ní ìṣàlàyé mọ̀kan èyí tó náà kà òun ló sọ yẹn. Ìwọ ló wá ní bùkátà àti farabalẹ̀ láti ṣàlàyé fún èyí tó kà yẹn lóòótọ́ orí bẹ́ẹ̀, ṣùgbọ́n ìdí tí èyí tèmi ń sọ fún ọ fi tẹ̀sùn wọn òun ní ìdí báyìí, òun ní ìdí báyìí, òun ní ìdí báyìí. Irú àwọn ìpín kejì nínú àwọn èèyàn yìí, wọ́n máa ń nímọ̀, ṣùgbọ́n ìmọ̀ wọn ó ní gbèdéke ibi tó máa.
Qillatul ilm. Ẹlẹ́ẹ̀kẹta nínú èèyàn, àwọn náà ni al-mu'anid, ẹni tó ṣe wípé ó mà, ṣùgbọ́n ó nífẹ̀ẹ́ ẹnu ni, kò fẹ́ gba òdodo, kò sì fẹ́ fààyè lẹ̀ kẹ́nikẹ́ni ó gbòdodo. Ìpín àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta yìí, tí a bá bá wọn pàdé, a bá fẹ́ sọ òdodo ọ̀rọ̀ fún wa, á bá kó wá sọ̀rọ̀ níbàámu sí bí nǹkan ṣe yé ma àbí bí nǹkan ṣe yé tó. Ṣùgbọ́n Ọlọ́run bá fi dojú ọ̀rọ̀ pa Ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run bá ní báwọn èèyàn sọ̀rọ̀ pé wọ́n sójú ọ̀nà Ọlọ́run bil hikma, pẹ̀lú ọ̀rọ̀ ọgbọ́n, pẹ̀lú kó o bá kó wá sọ̀rọ̀ bí exposure rẹ̀ ṣe mọ́ àti bí exposure rẹ̀ ṣe tó. So n ta ń gbọ́yé nínú àyà yìí, ad-da'wa, ìpèpè sí ojú ọ̀nà Ọlọ́run subhanahu wa ta'ala, faridatun diniya, in tó jẹ́ ọ̀ranyàn nínú ẹ̀sìn òní, ṣùgbọ́n fún àwọn wo ló jẹ́ ọ̀ranyàn dandangbọ̀n lélẹ́rí? Òun náà ni àwọn onímọ̀. Torí pé bil hikma tá à ń sọ yìí, hikma tá à ń sọ yẹn, aláìmọ̀kan ò lè mọ̀, aláìmọ̀kan kò lè mọ̀. So yẹn túmọ̀ sí pé tọ́lọ́run bá lè ń pa nábì láṣẹ wípé ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izati al hasana, al hikmatu wal maw'izatu al hasana huma tantujani min al mada min al ilmi wal basira. Kéèyàn ó gbàgbọ́ hikma àti wáàsí tó rẹwà, ó dúró lórí kéèyàn onímọ̀. Torí pé alhikma yìí, ó ti mọ ìpele gbogbo àwọn èèyàn tó fẹ́ bá sọ̀rọ̀, ó sì ti mọ bó sì bá wọn sọ̀rọ̀. Kò dẹ̀ sí tó fi mọ ìpele àwọn èèyàn tó fi mọ bó sì bá wọn sọ̀rọ̀ illa bil-ilm, àfi pẹ̀lú mọ̀. Wal maw'izatu al-hasana, ma hiya al-maw'izatu al-hasana? Kí ni wọ́n ń pè ní wáàsí tó dáa? Wáàsí tó dáa, ó náà ní wáàsí qala Allahu qala Rasul, Ọlọ́run wí, ànábì wí, wáàsí tó dáa ní túmọ̀ ẹ̀ nìyẹn. Má fún ní túmọ̀ mí. Ẹni tí ó wá nímọ̀ nípa qala Allah qala Rasul tó wá ń sọ wípé ìjọ kan wòlé Ọlọ́run kan, wọ́n bá fi ọmọ kan tì lọ́dọ̀, ọmọ yìí wọ́n máa ń dákú, tó bá ti pé ọmọ ọdún 10 yóò kú, wọ́n tuntun bí yóò kú, wá sí kanú ni. Ṣòǹgbà tí àwọn òbí ọmọ yìí wá rí pé ọmọ yìí máa ń kú lọ́mọ ọdún 10, wọ́n wá ní ọ̀dà ẹ̀ lọ fi sọ́dọ̀ ṣéwù. Tó bá ti wà lọ́dọ̀ ṣéwù, tó bá ti lè pé ọmọ ọdún 10 kò ní kú mọ́. Ọmọ ìwà wà lọ́dọ̀ ṣéwù. Àtọ́mọ yìí pé ọmọ ọdún 10, ṣéwù wá rí pé ọmọ yìí àlóò ní kúṣẹ̀, nígbà tó ti gbọ́dọ̀ wà ò lè kú. Tó bá fẹ́ jáde yóò mọ̀ ọmọ yẹn jáde, bọ́bẹ̀ lọ kankan kò sáà ikú tí ó bá pọ̀ yóò sojú. Bọ́mọ yẹn fẹ́ sùn yóò ní kó sùn ọ̀dọ̀ nígbà tó wáyá, ṣé ó bá jáde lọ́kàn, kò sì mọ́ ọmọ yẹn lọ́wọ́. Ìgbà tí ó fi dé, ọmọ ti kú. Nígbà tó wá dé, ah, bó ló ṣe jẹ́? Ọ̀dà àsàrà ìlú òun ló gba ẹ̀mí. Wọ́n sì ní lẹ́yìn Magrib ní àsàrà ìlú tó máa lọ kó ẹ̀mí tó bá gbà ló tó lọ máa kó jíṣẹ́. So Magrib ò sì tẹ́ ètò, ṣé ò bá lọ dúró síbi tí ojú ọ̀nà tásàrà ìlú máa gbà kọjá níbí, òní bẹ́ẹ̀ mi ọmọ ìlọ ọba pàdé àsàrà ìlú, ó tó dúró mẹ́ o. Àsàrà ìlú náà bá ń gbọ́n ó ní à ọmọ pọ́dọ̀ mi ní ọmọ ìgbé ni. Ó ní àsìkò rẹ̀ náà ló tó. Ẹ̀mí rẹ̀ ń kọ́. Ó ní à òun ò lè dẹ́mi ẹ̀ mọ́ ọ̀tún wọ́n sàwọn ẹ̀mí tó ń ti gbà lẹ́nu pọ̀ tó ń dà sínú àpò ìgbọ̀wọ́ tí ń bẹ lọ́wọ́ ni. Ṣé ò bá kó fọ̀tí fún ọba gba àpò ìgbọ̀wọ́ yìí lọ́wọ́ malakul maut, ọba Gbogbo ẹ̀mí tí ó ti gbà látàárọ̀ tí ó bá fọ́n dálẹ̀, gbogbo àwọn tó ti kú jọ́nà tí wọ́n ò tí ì sìn, gbogbo wọn bá ń tají, gbogbo wọn bá ń tají. Láàárọ̀ ẹ̀yìn bá gbóná tó wọ́n fi sọ ọlá tó ń bẹ fún àwọn sí ogun ṣé wà sílẹ̀ àbí àlọ́ ìjàpá àti yánníbo? Tó wal maw'izatul hasana, ẹni tí ó ṣe wáàsí tó dáa náà yóò nímọ̀, kò lè já láìmọ̀kan, kò ní jẹ́ tí ọmọ lọ́gbọ́n inshallah ẹ̀dí káfà níyàn dáadáa lẹ̀ bí ẹ ṣe rí áyán àti dùn àwọn náà padà ríṣẹ́ ájì ṣe. Tó ẹ béèrè pé ṣé Ọlọ́run rán áyán níṣẹ́ ájì ní àbídùn? Àníyàn tó bá ti fà níyàn lè ṣálà tó wọ́n padà ríṣẹ́ ájì ṣe, áyán náà ṣiṣẹ́ ájì oríta wà ṣe bẹ́ẹ̀ náà ní ìdùn náà sẹ́sàfà àti mọ́ríwá kódà ó gòkè àràfà. Irú wá sí wò nìyẹn? Wal mau'izatul hasana, wáàsí tó dáa wọn ni wáàsí qala Allahu qala Rasul. Qala Rasul yìí náà pẹ̀lú àmì ìdánilójú pé ìta àsọpá nàbí sọ yẹn ó sọ lóòótọ́ tí ìsàdísì da'if. So ló fi jẹ́ wípé iṣẹ́ ìpèpè sí ojú ọ̀nà Ọlọ́run, iṣẹ́ gbogbo mùsùlùmí ni, àmọ́ ó pọn dandan lórí àwọn tí wọ́n jẹ́ onímọ̀ ẹ̀sìn, tí wọ́n jókòó ti ìmọ̀ ẹ̀sìn, lórí tí wọ́n ló ti pọn dandan ju ẹnikẹ́ni lọ. Wa qala ta'ala, Ọlọ́run tí ọlá rẹ̀ ga ó tún sọ fún aláyé mi, Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim, wa ta'awanu 'ala al-birri wat-taqwa. Ọlọ́run ọba ní ẹ máa ra yín lọ́wọ́ 'ala al-birri wat-taqwa. Al-birru huna mu'arrafu bimadha? Bi alif wa lam. Alif wa lam tó ń bẹ̀ẹ̀ lil istighraqiyya ni gbogbo ojúpọ̀nà níta bá ti mọ̀ pé dáadáa ni, gbogbo tó bá ti jẹ́ dáadáa ká máa kún àwọn tí wọ́n bá gbé nǹkan yẹn lọ́wọ́, ká máa ràn wọ́n lọ́wọ́. Gbogbo tó bá ti jẹ́ dáadáa, olórí tó jẹ́ dáadáa sẹ́mà a'zamul birr at-tawhid, wọn náà ní ìmọ̀ Ọlọ́run lọ́kan ṣoṣo. Gbogbo tí bá ti ń jẹ́ dáadáa pátá kí a máa kúnra wa lọ́wọ́ lérí ẹ̀. Má sọ wípé torí pé nìyí kìí sọ máa dúgbò wa, ṣé dáadáa ni tó ń ṣe, dáadáa ni ẹjá kún lọ́wọ́. Má sọ pé ọmọ ìyẹn nìyí kìí sọ máa lù mí, ṣé dáadáa ni nǹkan tí ń ṣe, ẹjẹ́ bu ọkùn lọ́wọ́. Má sọ pé nìyí mi ò má rí là, tó bá ti jẹ́ pé dáadáa ni nǹkan tẹ́nìyẹn ń ṣe, Ọlọ́run bá ní wa ta'awanu 'alal birr, ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ ràn yín lọ́wọ́ lórí dáadáa, wattaqwa, bẹ́ẹ̀ sì ni ẹ ràn yín lọ́wọ́ lérí gbogbo tó lè bí ìbẹ̀rù Ọlọ́run sí yín lára, ẹ máa kúnra yín lọ́wọ́ lérí ẹ̀. Áyà yìí Ọlọ́run ti kò yé wa wípé dáadáa kò sí dáṣe, àjọjọ máa kúnra wa lọ́wọ́ lérí àti máa rí dáadáa ṣe. Nínú kúnkúnra wa lọ́wọ́ lórí dáadáa òun náà ní pé Assalamu alaikum, ṣe ti yẹn fìlà mẹ́tí yàn, ẹgbìyànjú kẹ́ ṣe. Assalamu alaikum, ọ̀la yawmul khamis, ṣe ẹ̀rán ti ra búrẹ́dì, kí ni mo fẹ́ fi ṣe? Ọ̀la ní khamis, ṣe nígbà ẹ̀ lọ́la ní ṣe bá sẹ́yìn tẹ́lẹ̀ mi létí ọkàn mi ti fọ́ ẹjẹ́ àjọjọ pé èmi náà fẹ́ gbà. Wa ta'awanu 'alal birr, káàrà wa lọ́wọ́ lórí dáadáa. Ewo ló dé? Máa ń pé lásìrí sin nìjáàbù yín láti ẹjọ́ ẹ̀ kò tí jù báyìí náà lọ, ó ti yẹ kó jù báyìí lọ. Ẹjẹ́ àjọra ilé ìkájọjọ rán khimar, ó ń kún lọ́wọ́ lérí kíni o, lórí dáadáa. Wa ta'awanu 'alal birr Ọlọ́run bá ní ẹ máa ra yín lọ́wọ́ lórí dáadáa. Ẹnìkan bẹ, òdodo ní máa ń sọ, bí nǹkan bá ṣe rí bẹ́ẹ̀ ni ó ṣe rí. Àwọn tájọjọ wá wà wọn ara ilé rẹ̀ kìíní kan ẹlẹ́nu gbọ́rọ̀, òun náà ni bí ẹni kò nìkan ló mọ̀ òdodo sọ. Sáwà tá a dákẹ́ sí dìdìrìn làwọn dìdìrìn nìyí? Ohun tó sọ òdodo yẹn ló dáa jù yẹn lọ. Ló fi jẹ́ kígbà míì ó ríra rẹ bóyá níbi iṣẹ́ ni tó sòdodo, àwọn èèyàn sì ní sọpọ́tì lórí òdodo. Ìyẹn ló pọ̀ jù láyé sí. Tó o bá ti ń ṣàìdá, ó sì máa rí sọpọ́tì. Ṣùgbọ́n lọ́wọ́ bá ní wa ta'awanu 'alal birr, ẹ ràn yín lọ́wọ́ lórí dáadáa. Àwọn olóṣèlú lórí irọ́ lọ́pọ̀lọpọ̀ wọn máa ra wọn lórí níta mà pé rọ́ ni wọ́n mọ̀ sọ fún wa pé nǹkan dáadáa, níta sì mà kó dodo wọ́n sọ pé kì í ṣòdodo. So gbogbo tó bá ti jẹ́ dáadáa, ẹ jẹ́ ká sọ wípé dáadáa náà ni. Níbikíbi tó ti rí kó wá pé nǹkan tẹ́lẹ̀ yìí ṣe nǹkan dáadáa ni. Ọlọ́run wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa. Ọlọ́run ní ẹ má sọ pé torí pé èdè àìyedè ń bẹ láàárín ìwà àtẹnìkan, kẹ́niyẹn wá ṣe dáadáa, kọ́ wá máa sọ pé kò ṣe dáadáa nítorí pé ìwà àti ẹ̀rẹ́ là. I'dilu, sódódó, ṣe déédé bó ṣe yẹ kí nǹkan rí, huwa aqrabu littaqwa. Eléyìí ló sún ní mọ́ ìbẹ̀rù Ọlọ́run jùlọ. Ìyàwó Aisha radiyallahu anha, Ọlọ́run kò bá ayọ̀ sí wọn. Nígbà tí wọ́n parọ́ zina mọ́ ìyàwó Aisha, Anabi sallallahu alaihi wasallam, Anabi wa ń béèrè lọ́wọ́ àwọn ìyàwó tó kù pé kí lè lè sọ nípa Aisha. Bó tilẹ̀ jẹ́ pé ìyàwó Aisha àti ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó kù gẹ́gẹ́ bí obìnrin nínú ẹ̀dẹ̀ Anabi sallallahu alaihi wasallam, wọ́n máa ń gúnra wọn, jíjowú ó máa ń ṣe kí ni o, ní máa ń wáyé. Yóò bá sì bọ̀ wọ́n ní bóbìnrin ọ̀bá jowú, kí náà ní ò lè dùn? Ẹ́ kí ni? So yóò bá ní bóbìnrin ọ̀bá jowú, ọbẹ̀ ò ní dùn. Bóbìnrin ọ̀bá sì jowú, ọkùnrin ò ní gbádùn. Jíjowú yẹn gan ọbẹ̀ ni fún ọkùnrin. Ló ti yé oníkálukú lọ tọ́jú páúdà rẹ̀ níbi tó dáa. Tó ti yé, tí wọ́n kan bá rò pọ̀ ọmọ páúdà lò, èyí ó fi yọ wípé ẹ̀yin ti dàgbà. Àgbà náà sọ fún wa pé kò sàrúgbò gánà. Gbogbo ẹ̀ náà nítorí títa ni o. So ó dáa pọ̀. Tó ti yé, kìí ta ni ẹ má ṣe, ṣùgbọ́n owó yẹn òórí náà ní kọ́kọ́ torí ẹ̀ bá pé. Náà àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam wọ́n máa ń jowú, ṣùgbọ́n ìyẹn ò ní ká má sọ̀tọ̀. Ìgbà tó wọ́n bí wọ́n léèrè wípé kí lè lè sọ nípa Aisha, wọ́n la na'lamu fiha illa khair. Àyí tí wọ́n sọ láyé Aisha ò ní ṣe dáadáa làwọn mọ̀ pẹ̀lú ẹ̀, tó ń tí kí wọ́n máa jọ jowú ara wọn o, ṣùgbọ́n wọ́n sọ òdodo bí bá ń kọ́ kò ní ṣe pàlàpàlà. So bó ṣe yẹ kí ọ̀rọ̀ mùsùlùmí orí nìyẹn. Èyàn ò lè torí pé wà tẹnìkan ẹjọ́ ní gbólóhùn aṣọ ní tí ò wá ṣe kọ̀ wá máa sọ láà, òdodo èèyàn gbọ́dọ̀ sọ. Ọlọ́run ní wa ta'awanu 'alal birri wat-taqwa. Ẹlòmíì torí kún àti ìyàwó rẹ̀ ní gbólóhùn aṣọ, kí ni ọ̀tọ̀ lẹ́jù, ọ̀sáfẹ́ bàjẹ́ lójú àwọn èèyàn. Wa ta'awanu 'alal birri wat-taqwa. Ọlọ́run bá ní ẹ máa rárá yín lọ́wọ́ lérí kí ni o, lérí dáadáa. Ìtumọ̀ ẹ̀ ní wípé ẹ máa rárá yín lọ́wọ́ lórí ẹ̀ṣẹ̀. Láwùjọ tá a wà lẹ́ni, Àgbọ́yé àwọn èèyàn míì lórí wípé wọ́n ràn yàn lọ́wọ́, òun náà nìkan ràn lọ́wọ́ lórí ẹ̀ṣẹ̀. Ẹni tí ò bá wá máa ràn àwọn èèyàn lọ́wọ́ lórí ẹ̀ṣẹ̀, àwọn èèyàn ò máa rí sí ẹni burúkú. Lápèjúwe, ẹ fẹ́ ṣe exam, ìwọ ka ìwé rẹ dáadáa, ó ka ẹ̀kọ́ rẹ. Ẹni kejì òun ọ̀ká, ó ń ṣèranù káàkiri. Nígbà wá dé exam hall, ọwá ní kó dákun jóun ó jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kó máa jí ọ. Ọwá bùsẹ̀ rẹ̀, ó ní ọmọ jókòó, ó sì jókòó, ọwá bo iṣẹ́ rẹ̀ débi pé kódà bọ́ọ̀nà ọ̀rùn gan kò lérí. Ìgbà tó wá jáde tán, ó wá ń bínú, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ẹni burúkú ni ọ. Kí wá nípa àjọjọ wà papọ̀? Kí ni pé àjọ wà nú yàrá kan náà tó lè ràn mí lọ́wọ́ nígbà tí mo wà nínú ìṣòro? Ìrànlọ́wọ́ yẹn kìí ṣe ìrànlọ́wọ́. Man ghashana falaysa minna. Ó lè máa jí mi wo, mi ò ràn ọ́ lọ́wọ́, mo ń ṣe jàǹbá fún ẹ. Èmi ò sì lè ràn ọ́ lọ́wọ́ lórí kíni o, lórí ẹ̀ṣẹ̀. Ìrànlọ́wọ́ tó lè ṣe fún ṣáájú kẹ́ tó wọnú exam hall, tó bá lè kọ́ kọ́. Ṣùgbọ́n tẹ́ bá ti wọnú exam hall, kò gbọdọ̀ rí ìwé rẹ̀. Wọ́n lẹ́yìn tó bá ní nǹkan mẹ́fà oníkẹ́ mú. Ẹnìkan bá dé, ó ní Muslim ní mí, ó ní mẹ́ta. Ní ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ Muslim ní mí, àwọn ìyá kan nínú Islam, ọmọ ìyá ni wá. Wọ́n lẹ́yìn tó bá ní mẹ́fà, ìwọ́dé ó ní mẹ́ta, ó ní Muslim ní ọ. Mi ò ṣe òràn lọ́wọ́. Nígbà tí ò ti ní mẹ́fà wọn, ọparí náà nìyẹn. Wa ta'awanu 'ala al-birri wat-taqwa wa la ta'awanu 'ala al-ithmi wal-'udwan. In tó ba orílẹ̀-èdè wa jẹ́ débi tó délé nù ònìyàn. Bí nǹkan ṣe yẹ kó rí, àní ṣe bẹ́ẹ̀ torí ọ̀rọ̀ tribalism, ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, ọmọ ìlú wa ni, ọmọ fámílì wa ni. Bákan náà, discrimination nípa ọ̀rọ̀ religion, nípa ọ̀rọ̀ ẹ̀sìn. In tó dáa, nítorí pé kìí ṣe ẹlẹ́sìn rẹ̀, ó ní kò dáa. Ta ni ó mọ̀ pé ká má gbowó èlé lórí owó tá a bá yá ní báńkì? Ta ni ó mọ̀ kó dáa? Kò sẹ́ni tí ó mọ̀ kó dáa. Ṣùgbọ́n ẹlòmíì ó sọ pé torí pé ó ti jẹ́ pé Islamic system ni, pé kìí ṣe nǹkan tó dáa. Ṣé ká máa sanwó èlé sóun ló dáa? In tó bá ti dáa, ibikíbi tó bá fi sí, ká sọ pé dáa. In tí ò bá sì dáa, ọ̀dọ̀ ẹnikẹ́ni tó rí ọ́fíìsì, kódà kó ṣe pé lórí ìmáàmù, ẹ sọ pé kò dáa. Ọlọ́run ní wa ta'awanu 'ala al-birri wat-taqwa wa la ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Ọlọ́run ní ẹ máa ran yín lọ́wọ́ lórí dáadáa àti lérí tó lè jẹ́ kí ẹbẹ̀rù Ọlọ́run. Wa qala ta'ala, Ọlọ́run ọba ọba dẹ́dà tún sọ fún wa nínú al-Qur'an al-Karim, a'udhu billahi minash shaitanir rajim. Ọlọ́run ní waltakum minkum ummatun yad'una ila al-khayr. Ọlọ́run ní bó ti wulẹ̀ kẹ́ẹ̀pọ̀ tó, ẹ jẹ́ káwọn kan máa bẹ nínú yín o. Umma, àwọn àgbáríjọ àwọn èèyàn kan, yad'una ila al-khayr, tí wọ́n máa pe àwọn èèyàn lọ síbi dáadáa. Gbogbo ń tẹ́ ń bá ń ṣe, báwùjọ yín ṣe wulẹ̀ púpọ̀ tó, ẹ jẹ́ káwọn kan wà láàárín yín tí wọ́n máa ṣe wáàsí. Ẹ jẹ́ káwọn kan wà tí wọ́n máa bá àwọn ènìyàn sọ̀rọ̀ lọ. Torí pé mi an-nafsu tamilu ila al-fahsha'i wal-munkar. Ẹ̀mí máa ń fẹ́ ẹ̀ṣẹ̀, ẹ̀mí máa ń fẹ́ ìntọ́lọ̀wọ̀ fẹ́. Ṣùgbọ́n tá a bá ti láwọn tí wọ́n ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run, tó ń ṣe wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún wa, ẹ̀mí wa náà máa fà lọ síbi ìtọ́lọ́. So látara àdí eléyìí, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa, gẹ́gẹ́ bí ara ṣe máa ń kan ìnira tí ò bá jẹun, tára ó rù, tí gbogbo egun Ọyọ, bẹ́ẹ̀ náà ni ẹ̀mí wa náà máa ń rù tí Tí ò bá ti rí oúnjẹ jẹ, kí sì ní oúnjẹ ẹ̀mí wa? Òun náà ní ọ̀rọ̀ Ọlọ́run. Wá sí ọ̀rọ̀ Ọlọ́run, òun ní oúnjẹ ẹ̀mí. Torí pé ẹ̀mí náà, ẹ̀mí ẹlòmíì ó le, yóò le jòkúta lọ. Gbogbo òwò ẹ̀ṣẹ̀ yóò rọrùn fún, kò ní rí sí nǹkan tó burú, nítorí pé thumma qasat qulubukum min ba'di dhalik fahiya kal hijara aw ashaddu qaswa. Ẹ̀mí yóò lè kókókókó, gbogbo tí ò dá pátá yóò rọrùn fún, gbogbo tó dá yóò ṣòro fún láti ṣe. Ó gbọ́dọ̀ máa wà láàárín wa àwọn tí ó máa pèpè sí ojú ọ̀nà Ọlọ́run. Àwọn wo làwọn tí ó máa pèpè sí ojú ọ̀nà Ọlọ́run? Àwọn náà làwọn tó nímọ̀ nípa ohun tí wọ́n fẹ́ pè. Wọ́n nímọ̀ nípa ohun tí wọ́n ń sọ, wọ́n sì mọ ẹ̀kọ́ Ọlọ́run, òfin Ọlọ́run ó yé wọn. Ntọ́lọ́run fẹ́, ntọ́lọ́run fẹ́, ó gbọ́dọ̀ máa wà láwùjọ àwọn tí ó máa pèpè síbẹ̀ náà. Àìdán kí ló kà? Náà wà ní Ibn Mas'ud, láti ọ̀dọ̀ wan Abi Mas'ud Uqbata ibn Amri al-Ansari radiyallahu anhu qala qala Rasulullah sallallahu alayhi wa sallam man dalla ala khairin falahu mithlu ajri fa'ilihi, rawahu Muslim. Àwọn àdísì báyìí fún ọmọ akẹ́kọ̀ọ́ tí ọpọlọ rẹ̀ papò, ó yẹ kó mú báwọn má wàá lọ mú láti qala Rasulullah sallallahu alaihi wasallam, mú láti an Abi Mas'ud Uqbata ibn Amri al-Ansari radiyallahu anhu qala qala Rasulullah sallallahu alaihi wasallam man dalla ala khayr falahu mithlu ajri fa'ilihi, rawahu Muslim. Eléyìí ni àdísì alákọ̀ọ́kọ́ tí a fàwà al-Imam an-Nawawi tí wọ́n mú wá lábẹ́ báàbù yìí. Hadithi yìí, àfàwà Abu Mas'ud, àwọn sàábé wọ́n pọ̀ ní kúníyà, wọ́n fẹ́ mọ́ sí sàábé kan tí ò ní kúníyà. Ìyẹn ló yẹ ká máa pọ́nlé ju oríṣiríṣi àwọn orúkọ, àwọn alqab jẹ́ngẹ̀ tí ẹlẹ̀, oríṣiríṣi àwọn alqab. So ẹlòmí ò ní òun ìsàbù kankan, ó kọ̀ ọ̀hún láà. Iyì ní fún mùsùlùmí kéèyàn ní kúníyà, yálà lọ́kùnrin ní Àbú kìíní kan, lóbìnrin ní umu kìíní kan, kódà kó má ti bímọ. Náà láti ọ̀dọ̀ Abu Mas'ud Uqbah ibn Amr al-Ansari tó jára Madina radiyallahu anhu qala, ó sọ pé qala Rasulullah sallallahu alaihi wasallam, òjíṣẹ́ Ọlọ́run tí kàtí Ọlọ́run bá ń bẹ, ó sọ wípé man dalla ala khair, ẹnikẹ́ni tó bá tọ́ka dáadáa kan fẹ́lòmí, tó júwe dáadáa kan fún yàn, nǹkan yìí lè dá o ṣiṣẹ́, tó bá sọ fún yàn bẹ́ẹ̀, falahu mithlu ajri fa'ili, ẹni tó sọ̀rọ̀ yẹn fún yàn yóò gba láadáa tó ṣe déédéé láadáa ẹni tó sọ nǹkan yẹn fún tẹni yẹn lè ṣe. Afọwà Muslim náà wà hadithi wa. Ìgbà míì ń bẹ sínú ń jó wa níwèé ẹ̀san tó ń bẹ fún gbogbo ẹni tó bá ń pè èèyàn lọ síbi dáadáa. Alladhina yad'una ila al-khayr, àwọn tó ń pèpè sójú ọ̀nà Ọlọ́run. Ìdí ni tó fi jẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá ti kẹ́kọ̀ọ́ ìmọ̀ ẹ̀sìn, automatically olùpèpè sójú ọ̀nà Ọlọ́run ló yẹ kó jẹ́. Má máa sọ wípé àwọn afọ́nwáàsí ń bẹ, àwọn afáàkọ́mọ kí ń bẹ, àwọn afọ́níkòndí wọn ń bẹ. Èyí tọ́lọ́run fi rán wọn afọ́níkòndí ni. Má Ṣiṣẹ́ àwọn ọmọ yẹn kọ́ lẹ́kọ̀ọ́, àmọ́ àwọn níbílálà lọ́wọ́. Ẹni tó bá ṣe mẹ́tàgbàmọ́lẹ̀ ó ń bẹ. Sọ̀rọ̀ nìyẹn. Òpè dání babaláwo pẹpẹrẹ yẹn láfa. Àáfà òun náà ni ẹni tó nímọ̀ nípa ẹ̀kọ́ Ọlọ́run, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹni tó nímọ̀ nípa ẹ̀sìn Islam ní wọ́n pè láàfà. Kò jẹ́ dandan, kódà wọ́n fẹ́ lè máa mú oògùn orí fífọ́ gan. Kò jẹ́ dandan kó mú oògùn orí fífọ́, torí pé kìí so ní kìí ṣe kí náà ń pè, kìí ṣe dókítọ̀. Borí bá ń fọ́ yẹn, èèyàn lọ ọ̀dọ̀ dókítọ̀. Bí nǹkan ṣe ọ́, ọ lọ sí ilé ìwòsàn. Ṣùgbọ́n bá ní àáfàá lèèyàn, ìtumọ̀ ẹ̀ ni pé ẹni tó nímọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run àti súnà nàbí sallallahu alaihi wa sallam. Man dalla ala khair, gbogbo ẹnikẹ́ni tó bá ti ń júwe dáadáa fọmọlàkejì kéde bá ṣe báyìí, ilé ìta ń kà fún wa yìí náà ó kó sínú ẹ̀. Ìta ń kà fún wa yìí dáadáa là ń júwe fúnra wa yìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Ìgbà míì wá máa ń bẹ àwọn dáadáa, ojúpọ̀nà dáadáa pọ̀ téèyàn ó wà sọ́lọ sọ́lọ nínú ojúpọ̀nà dáadáa mẹ́wàá tó kàkà lẹ́hun, ó ṣe kó jẹ́ pé mẹ́fà nínú ẹ̀ lọ́lọ́run fi rọ̀ Ọlọ́run lòún rí ṣe ń bẹ̀. Ó sì ṣe kó ṣe pé nínú àwọn tó sọ fún yẹn, ààrẹ lòmíì tó yẹ pé odidi mẹ́wẹ̀ẹ̀wá òun dẹ̀ ń ṣe ń tẹ̀, àbí mẹ́rin tó kù tí wò ṣe yẹn Ọlọ́run fi rọ̀ Ọlọ́run. Ẹni tí wọ́n ń sọ yẹn yóò gba ládàá mẹ́fà tó ṣeun, yóò tún gba ládàá mẹ́rin tí ò tí ì ṣe yẹn lókùrúgbà tí àwọn kan nínú àwọn tó sọ fún wọn ti ń ṣe nǹkan yẹn náà, torí pé òun ló jẹ́ sábà bí táwọn èèyàn yẹn fi mọ nǹkan yẹn. Ní tí ládàá àfáà fi máa ń pọ̀ ní pàápàá jùlọ ar-rabbaniyun minal ulama náà fi sọ̀rọ̀ forí sọ, náà fi sọ̀rọ̀ máa jìn lẹ́sẹ̀, pàápàá jùlọ àwọn àfáà súnnà, torí pé wọ́n ń pèpè sójú ọ̀nà Ọlọ́run bí ikhlas, pẹ̀lú àníyàn tó má, láìsí pé wọ́n fẹ́ gba nǹkan kan lọ́dọ̀ ẹni kankan. So man dalla ala khair, gbogbo ẹnikẹ́ni tó bá ń tọ́ka tó ń júwe dáadáa fún màlàkejì, falahu mithlu ajri fa'ili, déédéé ẹ̀san tí ń bẹ fẹ́ni tó bá ṣiṣẹ́ yẹn yóò máa bẹ fún wọ́n tó júwe iṣẹ́ yẹn náà fún, kódà kó má ṣe, yóò máa bẹ fún wọn náà. Rawahu Muslim, afáwa Imam Muslim ni wọ́n gba hadithi wa. Ó jẹ́ kó yẹ wá nù hadithi wípé pàtàkì pípe àwọn èèyàn sí ojú ọ̀nà Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Bákan náà hadith mi eléyìí tó tún wáyé ní abẹ́ eléyìí, wọn náà ni ẹgbà wà fọ́ Abu Hurairah wa an Abi Hurairah radiyallahu anhu, na'am, anna Rasulullah sallallahu alaihi wasallam qala man da'a ila huda kana lahu min al-ajri mithlu ujuri man tabi'ahu la yanqusu dhalika min ujurihim shay'a wa man da'a ila dalalah kana alayhi min al-ithmi mithlu athami man tabi'ahu la yanqusu dhalika min athamihi shay'a. Rawahu Muslim. Inú ẹgbà wa afọ́ Abu Hurairah radiyallahu anhu, wọ́n ní òṣìṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó sọ wípé man da'a ila huda, gbogbo ẹnikẹ́ni tó bá ń pè àwọn èèyàn lọ síbi ọ̀nà àmà, gbogbo ẹnikẹ́ni man, gbogbo ẹnikẹ́ni tó jẹ́ onímímọ̀ tó sì ń fi ìmọ̀ rẹ̀ pé àwọn èèyàn lọ sí kíni o, lọ sí ojú ọ̀nà àmà, kana lahu minal ajr, yóò máa bẹ fún onítọ̀hún ẹ̀san mithlu ujuri man tabi'a, déédé ẹ̀san gbogbo ẹni tó bá gbọ́rọ̀ sí lẹ́nu tí wọ́n sì tẹ̀lé tó wí, bó ṣe gbẹ̀san tiẹ̀ lérí tó sọ tó sì ṣe, bẹ́ẹ̀ náà ni àwọn tó sọ fún tí wọ́n ṣe, Ó ní commission tí ó gbà lọ́dọ̀ Ọlọ́run lórí gbogbo àwọn yìí. La yanqusu dhalika min ujurihim shay'a. Eléyìí kò sì dín nǹkan kan kù nínú ẹ̀san àwọn tá gbọ́rọ̀ sí lẹ́nu tí wọ́n lò ó. Bákan náà, wa man da'a ila dalalah, gbogbo ẹnikẹ́ni tó yí pé ìpèpè tiẹ̀ ojú ọ̀nà àánú ló ń pa àwọn èèyàn lọ. A sọ fún wa wípé méjì náà ni àbí mẹ́ta. Ìmọ̀ ká pèèyàn lọ sójú ọ̀nà àmà tọ́lọ̀, àbí kó pèèyàn lọ sójú ọ̀nà àánú tèṣù, àbí kó máa pèèyàn lọ sọ́dọ̀ ara rẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run, wa man da'a ila dalalah, gbogbo ẹnikẹ́ni tó bá ń pèpè lọ síbi ojú ọ̀nà àánú, kana alayhi minal ithmi, yóò máa jẹ́ tiẹ̀ lérí tó ń ṣe yẹn ẹ̀ṣẹ̀, mithlu athami man tabi'ahu, ẹ̀ṣẹ̀ rẹ̀ déédé ẹ̀ṣẹ̀ tí gbogbo àwọn tán bá gbọ́rọ̀ sí lẹ́nu níbi tó ń pè wọ́n sí ojú ọ̀nà àánú yẹn náà tí wọ́n sì tẹ̀lé. Bó bá ti gba ẹ̀ṣẹ̀ rẹ̀ tán, yóò tún gba ẹ̀ṣẹ̀ iye òǹkà gbogbo àwọn tí wọ́n tọ ojú ọ̀nà àánú yẹn náà láti pàṣẹ rẹ̀. La yanqusu dhalika min athamihim shay'a, láì ní dín kù ẹ̀ṣẹ̀ gbogbo àwọn tí wọ́n tẹ̀lé, ẹ̀ṣẹ̀ wọn náà ó pé nínú tí wọn náà yóò tún gba commission náà bẹ́ẹ̀. So yẹn túmọ̀ sí wípé kájẹ́ni tí ó máa pèpè síbi dáadáa. Ẹlòmíì ń bẹ lẹ́nìí, ó ti sọ àwọn ọ̀rọ̀ bú kan, àwọn èèyàn sì dúró lórí àwọn ọ̀rọ̀ bú yẹn pé lágbájá ló sọ, kódà gbà tí ò sí láyé má, àwọn èèyàn dẹ̀ tún tọ́ka sí pé òun ló gbé lànà àbúrò yẹn kalẹ̀. Oríṣiríṣi àwọn ìwà tí ò dáa ń ló kún ayé lẹ́nìí. Ẹ rí i pé ẹnìkan ní ó kọ́kọ́ bẹ̀rẹ̀ nǹkan yẹn, ẹnìkan ló kọ́kọ́ sílé aṣẹ́wó, obìnrin kan ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa wọ ṣòkòtò tí gbogbo obìnrin náà fi wọ ṣòkòtò. Obìnrin kan ní ó kọ́kọ́ bẹ̀rẹ̀ kó wọṣọ kó sí gbogbo ara rẹ̀ sílẹ̀ náà gbogbo àwọn yòókù bá máa ṣe bẹ́ẹ̀. So gbogbo tó bá ti jẹ́ ìwà ẹ̀ṣẹ̀ pátá, ẹni tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ táwọn èèyàn sì ń tẹ̀lé tí ń ṣe wọn, ó wà láyé ní o kò sí láyé má, yóò máa ní àkọọ́lẹ̀ orí ibú níbi pé òun ló pilẹ̀ ìwà ẹ̀ṣẹ̀ yẹn. So ìdí nìyí tó fi jẹ́ pé a gbọ́dọ̀ sá tẹfẹ́tẹfẹ́ fún ìwà ẹ̀ṣẹ̀, ká sì má jẹ́ sábà bí ìburú láti gbé ìwà ẹ̀ṣẹ̀ kalẹ̀ láwùjọ. So ìdí yẹn tánàbí sallallahu alaihi wasallam fi máa ń sọ fún wa pé alaykum bi sunnati wa sunnati al-khulafai ar-rashidin al-mahdiyyin min ba'di addu alayha bin nawajid. Ẹ dúró lórí ọ̀nà ọmọ tánàbí mú wa, ẹni sọnù. In taraktum sunnata nabiyyikum la dalaltum, law taraktum sunnata nabiyyikum la dalaltum. Ọ̀rọ̀ afáwọ̀ Abdullahi Mas'ud. Bẹ́ẹ̀ bá ti lè fi ojú pọ̀nà èyí tí Ànábì sallallahu alaihi wasallam tó fi lélẹ̀ fún yín, tẹ́ bá ti fi sílẹ̀ tẹ́ tẹ̀lé mọ́, ìṣìnà dénú o. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala kí ọlọ́wọ̀n bá kí ó là wá níbi ìṣìnà, ọlọ́mọdé ká sọnù. Bákan náà, hadisi tí ó tún tẹ̀lé òun náà ni wa an Abil Abbas Sahal bin Sa'ad as-Sa'idi radiyallahu anhu anna Rasulullah sallallahu alaihi wasallam qala yawma Khaybar. Anabi sallallahu alaihi wasallam, anabi sọ̀rọ̀ yìí ní ọjọ́ Khaybar. Khaybar yìí kò síbẹ̀. Khaybar ó wáyé lẹ́yìn Fatihu Makkah, ó wáyé lẹ́yìn Fatihu Makkah nínú àwọn gazawati. Lẹ́yìn Fatihu Makkah ló wáyé, lẹ́yìn ìgbà tọ́lọ́run ti kó ìlú Makkah, tọ́lọ́run ti kó lé Ànábì sallallahu alaihi wasallam lọ́wọ́, táwọn mùsùlùmí ti padà wọ ìlú Makkah, tí wọ́n ti kúrò ní wọ́n láǹfààní àti wọ Makkah lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí wọ́n ti kúrò ń bẹ̀ tán ti wà ní Madina. Níjọ́ náà lànàbí sọ̀rọ̀ yìí. Ànábì ní la'utiyanna hadhihi ar-raya rayata ghadan rajulan yaftahu Allahu ala yadihi yuhibbu Allaha wa rasulahu wa yuhibbuhu Allahu wa rasuluhu. Òjíṣẹ́ Ọlọ́run ọba ní La u'tiyanna hadhihi ar-rayata gadan. Rọ́yà òun náà ní alam, àsíá, flag, òun ló jẹ́ rọ́yà. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní àsíá tó ń bẹ lọ́wọ́ mi yìí, gadan, tó bá dọ̀la, màá fún rajulan, ọkùnrin kan, ẹnìkan, èèyàn kan, òun ni màá fi àsíá yìí lé lọ́wọ́. Tí n bá sì ti fi lé lọ́wọ́, yaftahu Allahu ala yadihi, ojú ogun tá a wà yìí, látara kó mo fi lé lọ́wọ́ báyìí, Ọlọ́run ó sì jẹ́ ká ṣẹ́gun láti pàṣẹ rẹ̀. Yaftahu Allahu ala yadayhi, al-fathu huna an-nasr. Ọlọ́run ọba yóò sì ṣe ìṣẹ́gun fún wa látara rẹ̀, pé òun ló jẹ́ aṣáájú. Pé tó bá má ṣe á lọ́wọ́, òun lẹ́ tó lead. Ẹni tí mo ń sọ yìí, yuhibbu Allaha wa rasulahu, ó fẹ́ràn Ọlọ́run púpọ̀, ó sì nífẹ̀ẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Wa yuhibbuhu Allahu wa rasuluhu, bẹ́ẹ̀ náà lọ́lọ́run náà nífẹ̀ẹ́ rẹ̀, òjíṣẹ́ Ọlọ́run wa náà sì nífẹ̀ẹ́ onítọ̀. Fabata an-nas yadukuna laylatahum ayyuhum yu'ta. Bánabi ṣe sọ̀rọ̀ yìí kalẹ̀ sallallahu alaihi wasallam, àwọn sàábé wọn bá lè sùn mọ́, ta lẹni tí ó jẹ? Ànábì ò dárúkọ ẹni yẹ. Ayyuhum yu'ta, ta ni nínú wọn, ta ni nínú wọn tánàbí ó ṣe kíni o, tánàbí ó fún ní àsíá yìí? Oníkálukú bẹ̀rẹ̀ sí ní ronú pé ta lẹni tí ó jẹ, ṣé mi ni, ṣẹ́ni báyìí ni, ṣé gbá ni, sáwo ni, débi wípé gbogbo òru tílẹ̀ fi mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní ronú, ìwọ̀n lè sùn. Falamma asbaha an-nas, nígbà tílẹ̀ mọ́ táwọn èèyàn jí, ghadaw ala rasulillah sallallahu alaihi wasallam. Wọ́n bá ní gàdá, òun náà ní kéèyàn ó lọ láàárọ̀ láti gbà tálífàjáde bá ti yọ títí dìgbà tó òun ó fi yọ, òun náà ń pè ní algada, algadwato. So lásìgbà tálífàjáde bá ti yọ sígbà tó òun ó fi yọ náà ń pè ní algadwa. So gada wọ́n bá lọ láàárọ̀, gada ala rasulillah, wọ́n lọ bá nàbí. Kulluhum yarju an yu'ta'a, oníkàlùkù sáà ń ṣèṣe kí ànábì ò fi àṣẹ àwọn léun lọ́wọ́. Kí ni ìdí tàbí ṣe bẹ́ẹ̀? Torí pé wọ́n rí pànábì tí kọ̀ǹfàmù ìfẹ́ Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ lára ẹni ẹ̀. Oníkàlùkù wá ń fẹ́ kọ́rọ̀ yìí ó ṣe kí ni ó kọ́ ṣe wọn là. Ẹ̀wọ̀ ojú kòkòrò táwọn sàhábà tí wọ́n máa ń ní. Faqal, ànábì wa ní ayna Aliyu ibn Abi Talib? Gbogbo yín lẹ wáyé, mi rí Alì láàárín yín. Alì ńkọ́? Faqila ya Rasulallah, wọ́n wá ní èrè òṣìṣẹ́ Ọlọ́run, huwa yashtaki aynayhi. Alì ojú máa ń dùn, ojú rẹ̀ méjèèjì, yashtaki, ó ń jẹ̀rora, yata'allam, ó ń complain, ojú méjèèjì yọ̀ lẹ́nu, ó ní òye kó rí pẹ̀lú wa báyìí. Qal, Ànábì ní fa arsilu ilayhi, ẹran ní sí ẹ bá ń pè wá. Fa utiya bi, wọ́n bá mú dé. Fa basaqa Rasulullah sallallahu alaihi wasallam fi aynayhi, Ànábì bá tutọ́ sójú rẹ̀ méjèèjì. Wa da'a lahu, Ànábì sì bẹ̀ẹ́ lọ́n fún fabariya, ojú méjèèjì, ojú rẹ̀ ọba gbádùn. Fabariya, àlàáfíà bá dé. Hatta ka'an lam yakun bihi waja'u, àfi bí ẹni wípé nǹkan kan ò mú, waja'un alam, àfi bí ẹni wípé ẹ̀ta ìró kankan, dúndùn kankan, ojú yóò dùn rí. Ara àwọn sẹ́ ìyanu Ànábì sallallahu alaihi wasallam lélẹ̀ tí ó ní ìdíkà káwọ́ sẹ̀ máa lágbólé lórí, sallallahu alaihi wa sallam. Fa'atọ́ ọ̀rọ̀ya, Ànábì sallallahu alaihi wasallam, Ànábì bá fún ní àsíá yìí. Qala Ali radiyallahu anhu ya Rasulallah, àfọwálì Wọ́n wá sọ fún Ànábì sallallahu alaihi wasallam pẹ̀tọ́ èmi ní àṣẹ àìtọ́ sí uqatiluhum, máa gbó ewúro sáwọn ọ̀tá Ọlọ́run lójú, hatta yakunu mithlana, títí táwọn náà ó fi jáwọ́ kúrò níbi ìyapa àṣẹ Ọlọ́run, tí wọ́n fi dàbí tiwa náà, tí wọ́n máa jọ́sìn fún Ọlọ́run kan ṣoṣo. Faqal unfudh ala rislik hatta tansila bisahatihim thumma ad'uhum ila al-islam wa akhbirhum bima yajibu alayhim min haqqi Allahi ta'ala fihi fawallah la an yahdiya Allahu bika rajulan wahidan khayrun laka min humri an-na'am. Anabi sallallahu alayhi wa alihi wa sallam, Anabi wa sọ fún afáwà Ali wípé unfudh ala rislik. At-tanfidh òun náà ní kéèyàn ó ṣe nǹkan bí wọ́n bá ṣe ní kéèyàn ó ṣe. At-tanfidh lugatan fi lugha ingilisiya bí máa kéèyàn execute nǹkan, execution or implementation. Unfudh ala rislik, lọ sí bó ṣe wíhun. Tí a pé tí àfáwà lè sọ ni pé òun ó sì gbé wúrò sí wọn lójú títí tí wọ́n fi padà máa sin Ọlọ́run kan, tí wọ́n fi dàbí tiwa iná. Tíṣẹ́ Ọlọ́run sọ fún pé unfudh ala rislik, lọ sí bó ṣe wí yẹn, hatta tanzila bisahati, máa bá lọ bẹ́ẹ̀ títí tó fi dé ibi tẹ́ wà yìí, kì í sọ̀dọ̀ wọn, máa bá lọ bẹ́ẹ̀ títí tó fi dé iwájú ilé wọn. Torí pé tán bá ní unfud ala rislik, bó ṣe wí yẹn, bó ṣe sọ̀rọ̀ náà tán sí máa lọ bá wọn. Ṣùgbọ́n lílọ òun kì í ṣe lílọ kánjúkánjú, máa lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, máa lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyẹn náà títí hatta tansila bisahati, títí tó fi dé iwájú sáhà fìnà ulbayt, pé tó fi sọ̀kalẹ̀ sí ọ̀dọ̀ àwọn wọ̀nyí. Tó bá wá dọ́dọ̀ wọn, thumma du'uhum ila al-islam, pé wọ́n sójú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run Islam. Wa akhbirhum, tó bá ti pè wọ́n sí Islam, tó gba Islam, wá sọ fún wọn bima yajibu alayhim, àwọn nǹkan tó jọ́ra yẹn fún wọn, min haqqillahi ta'ala fi, nínú àwọn ìwọ̀ Ọlọ́run tó ń bẹ nínú Islam, ay fihi ay fil Islam. Sọlọ́bí jẹ́ pé ẹnì kankan dìde ń gba Islam, ó dà ọba ti gba Islam, Islam yìí ṣẹ̀ṣẹ̀ àmọ̀kan, ó tún wá farabalẹ̀, ó jókòó kẹ́kọ̀ọ́ nípa Islam. Ọgbà Islam lẹ́nìí, ọba lọ ra lọ, ọba lọ kọ́ mọ́ṣáláṣí, ọba lóun náà lòun máa ṣe máa mú bẹ́ẹ̀, bóun ọba nímọ̀ ṣe bóun ló sá kọ́ mọ́ṣáláṣí o, kànga kan ló ti gbẹ́sẹ̀gbẹ́ yìí, omi yìí ló wà bẹ́ẹ̀. Òtẹ́ bá ti ń wá kírun tán, ẹ̀ tún máa sanwó kẹ́ẹ̀gì kan 5,000 naira ni. Ṣé ẹ mọ̀ pé bísínẹ́sì nìyẹn fẹ́ dálẹ̀? Islam tó ló ń gbà ẹ̀, ó commercialize religion. Ẹni tó bá gba Islam, ó gbọ́dọ̀ nímọ̀ nípa ẹ̀sìn tó fẹ́ ṣe, ó gbọ́dọ̀ mọ̀ kí lọ́lọ́run fẹ́, kí lọ́lọ́run fẹ́, kí làwọn òfin nínú Islam, kí ni máa ṣe, kí ni máa ṣe, ní ti jẹ́ Islam ni. Kì í ṣe pé kéèyàn máa sọ pé ń gba Islam, àwọn máa jẹ wàá máa ya mọ́sálásí káàkiri pé èmi tẹ́ ń wò yìí, Joseph ni mo ń jẹ́ tẹ́lẹ̀, mo ti gba Islam báyìí, mo wá ń jẹ́ Yusuf. Nítorí ẹ̀yà mi lẹ́nu ni wípé mọ́tò mẹ́fà ni mo ní nígbà tí mo ń jẹ́ Joseph, wọ́n ti wá gba gbogbo ẹ̀ lọ́wọ́ mi torí pé mo di Muslim. Ẹ̀yin Mùsùlùmí, ẹ ra mọ́tò fún mi padà. Nǹkan lọ́kọ̀ lọ. Ṣé àwa lọ gba Islam fún ni? Kò sí yẹn nínú Islam. Ó lè commercialize religion nínú Islam. Òun ṣe fún orí ara rẹ kó o bá lè bá dáadáa níwájú ọ. Ó sì sọ káwọn tún máa fún ọ lówó torí pọ̀ ọgbà ẹ̀sìn Ọlọ́run. Nígbà tí pé àwọn la ní Ọlọ́run ló fẹ́ sìn, kì í ṣàwọn ló fẹ́ sìn. Ẹlòmíì wá sọ yẹn di business, tó bá kò lákùrẹ́ yóò lọ sékòó, tó bá kò lẹ́kọ̀ọ́ yóò lọ Àbújá, tó bá kúrò ńbẹ̀ yóò lọ ilẹ̀ Haúsá.
Ó lè ní ṣọ́ọ̀ṣì 10 lòun ní, wọn a máa dáwó fún. Gbogbo ilé ìwòsàn nínú Islam. Anabi sallallahu alaihi wasallam, anabi ní rẹ̀ Ali, sọ fún wakhbirhum bima yajibu alayhim min haqqillahi ta'ala. Bá ti gba Islam, dá wọn lẹ́kọ̀ọ́ nípa kí ló jọ̀ràn èèyàn tó yẹ kí wọ́n mọ̀ nínú àwọn ìwọ̀ Ọlọ́run nínú Islam. Wọ́n ṣàlàyé ẹ̀hẹ́n ìyẹn lẹ́tọ́ fẹ́ gba Islam. Ẹni tó gba Islam gbọ́dọ̀ ṣetán láti gbọ́ ẹ̀kọ́ òfin àwọn tó rọ̀ mọ́ ìjọsìn fún Ọlọ́run nílànà ẹ̀sìn Islam. Kì í ṣe pé kó sọ ọ́ di ọ̀nà àti máa pawó sápò. Fawallah, Ànábì ní mo fi Ọlọ́run búra, la an yahdiya Allahu bika rajulan wahida. Sórí kọ́lọ́run kó sì fi ẹnìkan ṣoṣo mọ̀nà látara rẹ̀ ìwọ Ali, khairun lak, olóore púpọ̀ fún ọ, min humri na'ami, ju an'ami ràkúnmí ló ń jẹ́ bẹ́ẹ̀. Olóore púpọ̀ fún ọ ju ràkúnmí pupa lọ, torí pé ràkúnmí pupa ó sọ wọ́n nínú àwọn ràkúnmí. Kéèyàn torí ràkúnmí tó pupa ó sọ wọ́n. Ṣé tí wọ́n bá rí ó máa ń wọ́n. Ẹlòmí ó máa rà kò nípa yóò kàn sára láti fi ṣọ̀ṣọ́. So yìí máa ń wọ́n kéèyàn tó lè rí. Nínú àwọn ashraful amwal, anfasul amwal inda al-arab nígbà náà, wọn náà ní humru na'am. So Ànábì sallallahu alaihi wasallam wọn sọ fún àfàwọn àlè pé ní iṣẹ́ tá a gbélé ọlọ́wọ́, tẹ́nìkan bá mọ̀nà látara rẹ̀ tó gba Islam, tó sì ṣe Islam bó tó àti bó ṣe tó ti ṣàlàyé òfin Ọlọ́run fún èèyàn mà lóore fún ọ ju ràkúnmí pupa lọ. So látara àdílé tí a bá wo hadith yìí, kò sí nǹkan tí àfẹ́mújáde ń bẹ̀ bí kìí ṣe ìbáṣepọ̀ pẹ̀lú báàbù tí a gbé yẹ̀wò pé gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá lò ní sábàbí láti tọ́ àwọn ènìyàn sọ́nà, èyí ó gba ládá tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run pé èèyàn jẹ́ sábàbí ìmọ̀nà fáwọn èèyàn. Bákan náà, Ọlọ́run ọba ọba dẹ́dà yóò sì tún sànyàn lẹ́san lórí gbogbo àwọn tí wọ́n ti paṣẹ èèyàn ṣe dáadáa. Bákan náà, gbogbo ẹnikẹ́ni tí ó bá sì jẹ́ pé òun ló pilẹ̀ àìdá aburú, yóò gba ẹ̀san ẹ̀ṣẹ̀ yẹn àti ẹ̀san gbogbo àwọn ẹni tí wọ́n bá ń ṣe irú ẹ̀ṣẹ̀ náà. Níparí, wa an Anas radiyallahu anhu anna fata min Aslam qala ya Rasulallah inni uridu al-ghazwa wa laysa ma'i ma atajahhazu bi. Qala i'ti fulanan fa innahu qad kana tajahhaz famarida fa'atahu faqala inna Rasulallah sallallahu alaihi wasallam yuqri'uka as-salam wa yaqul أعطني الذي تجهزت به. فقال يا فلانة أعطيه الذي تجهزت به ولا تحبسي منه شيئا فوالله لا تحبسين منه شيئا فيبارك لنا فيه. رواه مسلم. Bákan náà àwọn afọwọ́ Anas ọmọ Malik kọlọ́wọ́n bá kó bá yọ sí wọ́n ní arákùnrin kan nínú Aslam, orúkọ ìdílé tó ti wá olóúnjẹ Aslam. Qala ya Rasulullah, ó ní rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, inni uridu al-ghazwa, èmi náà ó wù mí kémi náà ó kópa níbi ogun ẹ̀sìn, wa laysa ma'i ma atajahhazu bi, ṣùgbọ́n mi ò ní nǹkan tí mo lè fi múra sílẹ̀, tí mo lè fi gbáradì bí nǹkan àjà tí mo lè ní mi ò ní. Qala, Ànábì ìtì fúlàní, lọ bá lágbájá, fa innahu qad kana tajahhaz, òun ti ní tó ń fẹ́ lò, ṣùgbọ́n fa maridọ̀, ọba síkì, so àárẹ̀ ò lè jẹ́, kò ní lè jẹ́ ò lè lọ mọ́, lọ bá òun kó gba tó ń ti ní. Fa atahu, tó bá lọ bá, fa qala wa inna Rasulullah sallallahu alaihi wasallam yuqri'uka salam, Ànábì máa ní kí ọ ní sálámà sí ọ, wa yaqul, ọ wá sọ pé a'tini alladhi tajahhazta bi, fún mi ní àwọn tí wọ́n ti palẹ́ sí kalẹ̀ nígbà tó ti lálàáfíà kò nílé lọ́mọ fẹ́mi. Faqala, ọwọ́ ni ya fulana àti alladhi tajahhaztu bi, ọwọ́ àdójúkọ ìyàwó ẹ̀, ìrẹ́ ìyàwó mi àbí ìwọ lágbájá lóbìnrin, àti bá ń fún arákùnrin tánàbí rán sí mi yìí, alladhi tajahhaztu bi, ní tèmi ti palẹ́ sí ilẹ̀ tí mo fẹ́ lò yẹn nígbà tí mi ò lè lọ mọ́ yẹn, bá ń fún. Wala tahbisi minhu shay'an, má dín kankan kún bẹ́ẹ̀ o.
La tahbisi minhu shay'an, má hánà nǹkan kan fún o. Lóòótọ́ èmi ni mo fẹ́ lò bẹ́ẹ̀, nígbà tí mi ti lè lọ́mọ yẹn, kó gbogbo ẹ̀ fún. Fawallah, ó ní mo fọlọ́wọ́n bá búra, la tahbisina minhu shay'an fabiyubaraka lana fihi. Pé la tahbisina minhu shay'an, má dín nǹkan kan kù, má hánà nǹkan kan, gbogbo ẹ̀ náà ni kò kó fún. Torí pé tó bá lè ṣe bẹ́ẹ̀, fayubaraka lana fihi, Ọlọ́run ó fa àlùbáríkà sí ní ta àkójọ yẹn. Rawahu Muslim, Imam Muslim ló gbà ọ̀rọ̀ yìí wá. So yẹn túmọ̀ sí wípé ẹ̀rí pé nìyẹn ló fẹ́ lo nǹkan yẹn, abẹ́ẹ̀kọ́ kò padà rí lò, ó dẹ̀ kó fún ẹni tí yóò lò. Thabata al-ajr, òun náà gbalada, òun náà ṣe kí ni òun náà gbalada. Ẹlòmíín bẹ lápèjúwe, àpèjúwe yìí máa ń wà dáadáa. Ẹni tó ṣe wípé ó fẹ́ lọ kẹ́kọ̀ọ́, ṣùgbọ́n àwọn iṣẹ́ rẹ̀ nǹkan kan sáàdì lọ́wọ́, kò jọ ráyè ṣe. Àwa ní àfáà yìí, ewu lọ máa wá sí ilé gbàgbà, ilé kí ló ń wà? Bí kí nǹkan má dọ́gba, bí kò má sọ owó jẹ nǹkan kan, owó tí àkàkàn ló máa tún fi sáré wálé, wọ́n tún sáré wá roko díẹ̀ tó ń bá lọ pé ọ̀dà máa lọ, wọ́n máa lóṣooṣù wọ́n máa fún ọ ní 50,000 naira, máa ra tí à ń bẹ̀, máa sanwó sákànù ń bẹ̀, máa ṣe gbogbo ẹ̀ ń bẹ̀. So ní tó ń ṣe yẹ, àdálù ala al-khair, man dalla ala al-khair falahu ajru mislu ajri fa'il. Torí pò ń lo olóńlò sábàbí láti facilitate nǹkan yẹn fẹ́ nìyẹn, ẹni ẹni ò dé ní ládàá tí ò bá ti ṣèrègùn o, yóò ní ládàá lérí ẹ̀. Tí èsì pé àpò kẹ́ni àwa ń sọ fún wa nísinsìnyí, àwa kọ́ la sanwó fún gbàtọ́, àwa kọ́ la tọ́ ọ lọ lékè láà kó mọ́ sọ báyìí. Tó bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì téèyàn bá fẹ́ ṣe tó bá kó yàn lágara, téèyàn dẹ̀ rẹ́ nìkan tó fẹ́ ṣe, kéèyàn ó kún lọ́wọ́. Tó o bá ti kún lọ́wọ́, ìwọ náà ó gbàrú ládàá tẹ̀lé ẹ̀ náà gbà. Ìdí nìyí tó fi jẹ́ pé àmọ́ ń sọ fọ́pọ̀lọpọ̀ àwọn olówó, àwọn nǹkan tí ń sọnù mọ́ wọn lọ́wọ́ pọ̀. Ẹ̀yin ọ̀rá èèyàn náà fìlà lóru, ẹ̀rá yìí lọ lékè o, ẹ̀rá yìí lékè, ẹ máa ran àwọn tí ń ṣe nǹkan yẹn lọ́wọ́. Lè yóò fi kúrò sáàtì mi sáàtì èyí tọ́lọ̀ ń fẹ́ yìí yẹ, ẹ̀yin náà máa nà. Èyí tọ́lọ̀ ń fáwà làwọn ń lò, èyí tọ́lọ̀ ń fún kó wa náà kó kálukú máa lò láti lè gbé ọ̀rọ̀ Ọlọ́run ọba sáyé. Èyí tá à ń sọ yìí nísìn, tí ọba sí dáàbí ń sọ yìí, ó sì máa kẹ́kẹ́ mọ́sálásí nìkan lọ̀rọ̀ yóò mọ̀. Ọlọ́run ló sì mọ ẹlòmíì táwọ̀ ọ̀mọ̀gá tó ń gbọ́ náà sọ, tó sì ní lápá dáadáa. Ẹni tọ́lọ̀ wá lòun sábàbí agbègbè ẹni tó dá tọrọ kọ́bọ̀ fún kínní, bẹ́ẹ̀mi ṣe ń gbaládà náà lọ ọ̀nà ọmọ àgbà níjó ìyá wọn yẹn ládàá ti dọ́dọ̀ tiẹ̀ náà. Ṣèdí ni tó fi jẹ́ pé nínú àwọn ọ̀nà tí àwọn tọ́lọ̀ ń bá ní kọ́rọ̀ òye nínú àwọn tọ́lọ̀ ń bò láṣìírí táwọn fi máa ń rí ládàá tó pọ̀ ní táwọn ọmọ wá káàkiri nìyẹn. Pé nígbà táwọn ò ti lè rí nǹkan báyìí ṣe, tẹ́gbẹ́ bí táwọn bísí pẹ̀lú lélẹ́yìí, wọ́n wà máa ran àwọn kan yẹn lọ́wọ́ káwọn náà lè ṣe kíni o, kan lè máa rí o ládàá yẹn náà. So eléyìí wà nù tí Ànábì sallallahu alayhi wa sallam tánàbí sọ fún wa. Bákan náà, ẹni tó jẹ́ obìnrin tó yẹ pé ọkọ rẹ̀ àáfàá olùpẹ̀pẹ̀ sójú ọ̀nà Ọlọ́run ọba ni. Ẹ ti mọ̀ pé nínú àwọn àsìkò tó yẹ kóbìnrin wo ní yóò ti máa lò fáwọn èèyàn, àwọn ìtàwọn èèyàn máa gbà ọ̀pọ̀ ńbẹ sọ. Obìnrin yẹn ó mú máa sacrifice, yóò máa ṣe sùúrù. Láàdá tọkọ ń gbà wọn, àwọn náà ń gbà. Torí pé tó bá fẹ́ jáde, tó bá ní inú màrún ẹ láyé ń ti la ọ̀dà ẹ mú Miss Mark, òun ti mú kó kan. So tó bá ẹ mú sẹ̀ tún, òun sì sẹ̀ mú tán ní ìsinmi. So ó pẹ̀ báyìí lọ́sọ̀ tí a lè so bóòlù àti abẹ́ síbà ó rí wípé nígbà wà ní pásìkò lọ́tọ́ ni ẹ mọ̀mọ́mọ́ dọ́gbọ́n náà ni. Lánàá náà bẹ́ẹ̀ ṣe jáde lọ, àgọ́ mẹ́wàá lè tó wọlé. Sẹ́yìn nìkan ló ń wá sí ṣe mọ̀ pé kò jó orí dáadáa yẹn ṣe? Abẹ́ẹ̀kọ́ ẹ̀ níjọ́ ní gbalada rẹ̀. Ṣùgbọ́n tó bá nítọ̀ inú yẹn ṣe ń rú ọbẹ̀ tó ní ẹ má wọlé, máa lọ, ó ti ń lọ ọlọ́wọ́ ẹ máa lọ, ó ti ń lọ. Kó o bá lè lọ rí dáadáa yẹn ṣe. Thabata Laha al-ajr. Òun náà ti ní láàdá gbogbo tó ṣeun tó fọ́tọ́fọ́tọ́ tó sọ̀rọ̀, òun náà ti ní tó ń ti pé wọ́n sọ kankan, thabata laha al-ajr. Òun náà ti ní ládàá. So wa ta'awanu 'ala al-birri wat-taqwa wa la ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Kí a máa kúnra wa lọ́wọ́ lórí dáadáa, kí a máa ràn wá lọ́wọ́ lórí ẹ̀ṣẹ̀. Wa sallallahu ala nabiyyina Muhammadin sallallahu alaihi wasallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa